Shit! Ah! I go kill person today. I go kill person today.
Paul and Silas dey praise, they sang, the Holy Ghost came down. Paul and Silas dey pray.
After praying, after singing,
they sang, the Holy Ghost came down. Igbo kwenu, hey! Kwenu, hey! Kwezuenu, hey! Igbo Chineke, hey!
Don dey make noise o.
I no know wetin I do wey make you love me so. I no know wetin I do wey make you love me so. I no know wetin I do wey make you love me so. And that is why, that is why, that is why, I go praise your name.
that is why
Jesus, I thank you well, well, oh, well, oh. Jesus, I thank you well, well, oh. I thank you, Baba. Ọ̀tẹ̀gà, ọ̀gẹ̀nẹ̀ tẹ̀gà, ọ̀gẹ̀nẹ̀ iyeruwe, ọ̀gẹ̀nẹ̀ tẹ̀gà, ejiro ọ̀gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀ tẹ̀gà, ọ̀gá ni ọ̀gẹ̀nẹ̀ mabo, ọ̀gá ni ọ̀gẹ̀nẹ̀ ńpabo, ọ̀gá ni ọ̀gẹ̀nẹ̀ ńpabo, ọtí wọ́ọ́rọ̀ yẹn, ọ̀gá ni ọ̀gẹ̀nẹ̀ ńpabo, ọ̀gá ni ọ̀gẹ̀nẹ̀ ńmabo, ọ̀gá ni ọ̀gẹ̀nẹ̀ ńmabo, ọtí wọ́ọ́rọ̀ yẹn, ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run sì ti rọ̀jò rẹ̀.
Numbers are not going through there.
Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ tó dá ìkọ́.
Hey!
Hey, calm down.
They say the number no dey go through. The number wey dey your phone.
I don dey beg una. I don that thing you give me how much ni mo wọ̀. As you are looking at me, I'm a prophet.
Which prophet?
I'm a prophet.
Prophet of which church? You don dey say you prophet.
I'm a prophet now. I tell you, I say I'm a prophet. Most of the numbers that are on my phone are my church members' number. And because of economic recession, they no dey give offering. Wọ́n dá ọrẹ àti ìdámẹ́wàá for some time.
So you no come get anybody make go come say you dey here, abi?
No, now remove this thing so that at least let me check my phone and see if I can. Yeah, yeah, yeah.
At the count of five, if I dial the last number, tí o bá lọ.
Ah, ọ̀run àpáàdì. Ah, àwọn yóò máa jóná o. Ẹlòmíà
Now listen to me. Boss.
Ah, ah, ah.
Last number.
Ah!
Give me. Hello? Calm down, no be your prophet dey talk. Na how you be to the prophet? Oh, na you dem dey call Iya Ijo. Now listen. Your prophet, we don kidnap am. And na 20 million we need.
Ah!
20 million or less, we go kill am between 24 hours. If you no give us the 20 million, we go kill am. Now hear your prophet voice. Talk.
Hello?
Ah, ìyáàfin ẹ̀yin náà pé wọ́n ti gbé mi o, wọ́n ti gbé mi. Uncle, uncle, uncle.
Wetin happen?
Abeg, ṣé Google Map reach here?
Google Map reach where? You even know where you dey? You no know now. Nobody fit trace you come here.
Look me less.
I'm not a mirror.
How far? Give me one shandy. This one don.
Jésù, Jésù, gbà mí, Ọlọ́run gbà mí, Ọlọ́run Orímọládé, Ọlọ́run yìí náà kò gbà mí, Ọlọ́run akọni lẹ́dẹ̀ ìwọ dá Ọlọ́run tó ṣàánú.
Like say these people no think say we serious. Wetin go happen be this? We go cut one of the leg. We go do video, we go send am to them.
Ah, please, I don't do that, sir. Uncle, uncle, please, they will do it.
Carry am.
They will do it, uncle. They will do it.
Do video man cut the leg for me.
They will do it. Uncle, look at me. They will do it. Uncle, they will do it. They will do it.
What is it?
Uncle, they will do it. They will do it. Yeah, they will do it. They will do it. They will do it. They will do it. Uncle, look at me. I beg you. I promise you they will do it. God is my witness. They will do it.
Sure.
Ah, mo ti ṣẹ́gun ayé wọn. Nígbà tí ayé wọn fẹ́ bàjẹ́. I promise you. I look at me, sir. They will do it. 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 Ah. They will do it. They will do it.
Where the phone dey?
Lórí burúkú ló wá ní ọkọ ẹ̀. Ẹgbẹ́ akọrin yìí wọ́n fi Baskinge Baskinge lójú ogun. Ọlọ́run.
Hello?
Baskinge ló kọ́. Ìyáàfin, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá owó tó ń béèrè, ẹ bá mi wá. Àwọn ọmọ yóò ní kó sọ́wọ́. Yeah. Yeah. They will do it. Wọ́n trust mi ní Ọlọ́run. Trust. Trust and obey ló fi ṣe. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kó do it.
In Jesus' name we pray.
Amen.
Now stand up. Loose
They don pay your money.
From now henceforth, you are now being free. Now go and never return.
You're free.
They don pay.
They don pay the money.
20 million.
20 million.
Thank you, Lord.
You dey serve through God. Dey go.
Yeah, thank you. Yeah, thank you. Thank you. Thank you. Yeah, thank you. Thank you. Thank you. Yeah. Thank you.
Ah! Ah! Yeah!
20 meter. I tell you, no be play play. You are right.
You are right. Wo, nǹkan mọ́ yẹn.
Ìyáàfin, ah, ìyáàfin, ah, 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 ìyáàfin, ìyáàfin kì í ìyáàfin, ah, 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 ìyáàfin, ẹ̀yin lè tún wá. Ah, ah, akínkanjú nìyí, ìyáàfin, mo dúpẹ́ lọ́wọ́ ìyá.
Náà yín ni.
Ah, ṣé kidnappers máa fọwọ́ ráyàn lára ni? Wọ́n lù mí, wọ́n lù mí, wọ́n respect àná etí àti ìpè. Ah, ẹ̀yin nìkan lè tún wá wá.
Ẹ wò ó, àṣà ní fi yín lẹ̀, àní fi yín lẹ̀. Bí mo ṣe gbọ́ yẹn náà láti bẹ̀rẹ̀ sí ní ṣàkìtìyàn láti gbogbo kí a lè ṣe. Àṣà ti gbà yín lẹ̀. Ẹ pẹ̀lẹ́ ṣe.
Wọ́n lù mí, wọ́n lù mí. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, láti ìjọ tó ti gbé mi yẹn, mi ò jẹun. Ewé ni mò ń jẹ.
Ẹ jẹun kẹ̀?
Ewé ni mò ń jẹ. Ewé Akíntọ́lá ni mò ń jẹ. Ẹ wo.
Wọn ò tún lè fún yín lóúnjẹ?
Wọ́n fún mi.
Ládùúgbò owó tó gbà.
Wọ́n gbowó gan.
Wọ́n gbowó o.
20 million ọjọ́ kan gbà.
Wọ́n gbowó o.
20 million náà kó fún wọn.
Ọlọ́pẹ́ Ọlọ́run, 20 million ní. 20 million ló gbà. Ah, ká ṣáà máa dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Àdúpẹ́.
Ṣé ilẹ̀ kówó yẹn fún wọn ni?
Ó kékeré lówó. Bàbá mi, kékeré lówó, ẹjẹ́ gbàgbé ń pa
ẹ̀. Mo kàn fẹ́ mọ̀ ni, ìyáàfin kí ó fò kò fó. Ṣé àkáǹtì yín ni 20 million yẹn ti jáde sọ́dọ̀ àwọn kidnappers?
Àkáǹtì mi ni, àkáǹtì mi ni. Àmọ́ ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wà lálàáfíà. Ẹ̀mí yín lójú, ẹ̀mí yín gangan ló ṣe pàtàkì sí wa o. Ẹ̀mí yín lójú, ẹ jẹ́ á máa lọ. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ á lọ.
Ha, ayé ìmàlẹ́ o. Afúnyà ẹlẹ́bí ló pàjọ́dún kó bá a fowó sí. Ó lóun ò lówó lọ́wọ́. Wọ́n wà nínú ìṣòro, ó kó 20 million fáwọn kidnappers just like that. Àwọn kidnappers yẹn jẹ́ jèrè mi straight.
Ṣé ẹ fẹ́ máa padà lọ?
Àwọn ìpadà lọ, ẹ jẹ́ ọjà máa lọ. Ẹ jẹ́ wọn ẹ máa ń kó bàtà mi.
Bàtà yín má ṣeré.
Ẹ jẹ́ máa lọ.
A ti ń pẹ́ jù gan.
Àbí kẹ́ ẹ fún mi ń kí kémi máa lọ. Ẹ ṣé, ẹ ṣé mà. Àkáǹtì yín lówó yẹn ti jáde. Yeah. Yeah. Ah.
Ẹ̀ẹ́. Ah, owó ò ní tán lọ́wọ́ yín.
Àmín o.
Ọlọ́run á túbọ̀ máa fún yín sí. 20 million yín lágbára Ọlọ́run ẹ̀ ní ìmọ̀lára.
Àmín.
20 meter, 20 meter. Ah, mácálá ni yín bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ah, amúlùdùn, inú mi dùn. Ó ti lọ fàáfàá. Tàlà wà.
Ìtàlá wà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ̀mí yín wà important o actually.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ẹ̀mí yín wà important.
Ẹ̀yin ni Wizkid àwa wòlíì o.
Níbo lẹ tún lọ yẹn, wòlíì?
Ló ṣe 20 meter.
Ah,
Ìyá àfi kí o fò.
Òfò.
Ah, ẹ má ṣe kò fò mi, inú mi ò dùn lọ́wọ́ báyìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ release mi ni.
Kí ló dé?
Ìyá àfi kí o fò.
Ẹ má jẹ́ n sọ̀rọ̀ mọ́, ẹ má worry. Ẹ máa wà alright.